Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
If you know you are right, if you know you are right. Àwọn tó wà ní UK ń gbọ́ nǹkan tí mo sọ, wọ́n wà bí. Even if they sack you, they cannot sack you. The law, wọ́n ti gbé sílẹ̀ lórí David Cameron. Nobody, you cannot just sack anybody. Is that slavery? No. I calm down. Bẹ́yìn ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ń ṣe bíi pé tí wọ́n bá máa treat yín bí iṣẹ́, tí ẹ bá rí pé nǹkan tó ń ṣe fún yín, there is some places you can go. Ṣe bẹ́ gba contract? There is some people up there that you are under their umbrella. Black and white ni, you can write a or email. Black and white ni, and they will listen to you. That is not slavery. Okay? Tá ẹ bá mọ nǹkan tó right fún yín, ẹ lọ ka ìgbà tẹ́ gba contract, ẹ lọ ka nǹkan tó cover yín, tó protect yín. Please, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ń sọ bíi pé wọ́n no, ìlú òyìnbó ta wà yìí, ẹ̀ṣẹ̀ tó òyìnbó bá ṣẹ̀, tí dúdú bá ṣẹ̀, the same thing ni. Àṣírí. If you don't know your right, if you don't know your rights, and these people you are looking after, they are vulnerable. They will listen to their fault before you. They are like a mental health disability. Kí là ń sọ ìtàdé àtàwọn arúgbó tá à ń tọ́ tíyàn ń tọ́jú, àtọmọdé tá à ń tọ́jú, they respect them. Tí ọlọ́pàá bá wọnú ilé yín, ọmọdé ló máa kọ́kọ́ fà, àwọn ló máa béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Nǹkan tọ́mọ yẹn bá sọ, ó right ni o, kò right ni o, ọlọ́pàá máa, òun ló máa mú dání. What are we talking about? Ẹ̀ẹ́dẹ̀ ń ṣe bíi pé if you don't know your rights, learn how to know your rights in UK. Ẹ lọ mọ rights yín.
Thank you, Mummy BJ. Àwọn èèyàn gbádùn yín lórí Facebook.
Òyìnbó ni wọ́n. No, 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 no. Ẹ jẹ́ ká mọ right wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Calm down, Mummy BJ.
Ọmọ ọba.
Mo mọ̀ pé mo yẹ
Good evening.
Torí mo fi sọ fún yín pé
ká mọ right wa. Kí ṣe pé mi mọ right mi, ẹni sùúrù mà, kí ṣe pé mi mọ right mi. A mọ̀ pé ẹ̀dì kọ́kọ́ ti kọ́kọ́ ń face allegation yẹn already tẹ́lẹ̀. Tọ́lọ́pàá ti wá investigate bọ̀bọ̀ yẹn.
But okay, you said the slavery. Ẹ jọ̀ọ́ mà, you said the slavery. Wọ́n suspend èèyàn, dẹ̀ ṣe ń fún lówó. That is not slavery.
Mo sọ fún yín, mo ní mo like nǹkan tó ṣe pé wọ́n sọ salary ẹ̀. Ṣe ọ̀dọ̀ sẹ́ẹ̀ tí mo sọ? Èmi kò sọ yín pé gbogbo wa náà máa ń face àwọn challenges tó yẹ pé kò yẹ ká face. Ká tó mọ right wa. Àti kọ́kọ́ jẹ ìyà yẹn náà. Ok, irú bọ̀bọ̀ tó jẹ ìyà 12 hours ní orí floor ní àná yẹn, 12 hours tó fi rìn, tó fi ṣe iṣẹ́ ìrìn. Èyí á ṣe 4 hours kan, ó rẹ̀ wá ká tó lẹ́yìn tó ṣe good 12 hours lórí ìrìn. Lórí
I've got one sister. Ẹni sùn.
Mo tá àjọ àti sọ nìyẹn.
Mo ní sister kan. Ẹni calm down, ẹ calm down. Mo ní sister kan nílùú yìí. Àwọn sister ìlú yìí ni. Because nítorí pé ó fẹ́ lọ sí uni padà. Ó dẹ̀ ń bóyìnbó ṣiṣẹ́. Òyìnbó expect ẹ̀ kó padà sí uni kó lọ ṣe master. You understand? Ó dẹ̀ fẹ́ ní more experience under healthcare profession. Wọn dẹ̀ fẹ́ fún iṣẹ́ mọ́. Wọ́n ní kó wà lórí bank. Ó lọ fáà. Àwọn tó jọ gbà wọ́n síbi iṣẹ́, ó lọ sókè ni. Wọ́n dẹ̀ ní we going to email them. They are not supposed to do that. That's it. That is it. Òyìnbó náà kọ́ lẹ́ni tó attack òyìnbó ẹgbẹ́ wọn ni. Pé no, you don't treat people like that. Your whole staff, you don't treat your colleagues the way like she's nothing. Òyìnbó kọ́ ló attack òyìnbó ẹgbẹ́ yẹn ni. Is that slavery? No. That is why, especially in UK, we have royal family. They are the one control UK. Akọni prime minister lábẹ́ wọn ni. Anything tó bá sign, wọ́n máa gbé lọ sí Buckingham Palace. Ayé yẹn làwa ń jẹ ní UK. Àti rẹni tó domi omi gbóná, ó dé kò níwèé. Ọmọ yẹn domi gbóná sí ara ẹ̀. Hospital lásán. Ọmọ yẹn ní mo fẹ́ rí Yamufu Yamufu. Ìyẹn tó gbé fún foster parent lóun fẹ́ rí Yamufu Yamufu. I'm telling you, they give them paper in this country.
With no no penny.
Ẹni ìjọba mo ti gbọ́.
Can they do that in America? No. Because we have a royal family and we don't want it to be demolished. That is what is saving us in this country. So ẹ jọ̀ọ́, ẹ lọ wá law, ẹ lọ mọ law to protect tó fàtẹ mọ tó bá jẹ́ COS lẹgbẹ́ wá, you have right at workplace. Nobody can treat you bad. Nobody. Ẹ lọ ka ṣẹ́rí tó ẹ máa sign paper, ẹ ní kàǹkan tí ẹ ń sign because you want to get the job. Ẹ lọ ka gbogbo nǹkan tó gbé fún yín as a contract na. Nobody. They will try to bully you bí àwọn ọmọ wọn kéékèèké náà ni.
Mommy Yeti, people are writing on Facebook and here. Mommy Yeti, what is union? Àwọn wo ló ń pè ní union?
A union, yes, I'm under union. Mo ń sanwó every month. They will protect you. Union ni àwọn tó máa ń jà fún pé tó máa ń protect pé pay rise, all this and that, you understand? And there is a union for healthcare profession, you understand? We have different union. Yes, and it's true. Ẹni tó sọ̀rọ̀ yẹn. Kò yẹ yín. Ẹ jẹ́ ká lọ mọ nǹkan tó cover wa nílùú tá a bá wà. But ìlú Àràbù, wọ́n máa ní kó lie down, wọ́n máa tutọ́ sí wọn lára, wọ́n máa tọ̀ sí wọn lórí. Nǹkan tá à ń sọ nìyẹn. It's not UK. UK can never do nobody. Wọ́n ti bí fàjà òyìnbó náà rí.
Mummy Yeti, Mummy Yeti, ẹ má bínú. Ẹ jọ.
Wọ́n ti tọ́ sí ẹ̀ lójú rí. Wọ́n ti tọ́ sí mi lójú rí, Mummy Yeti.
Èèyàn mélòó
Ìgbà tó tutọ́ sí yín lójú, ṣé ibi iṣẹ́ yín ló ti tutọ́ sí yín lójú?
Iṣẹ́ náà bẹ̀ mí, iṣẹ́ náà àwọn senior staff wọ́n bẹ̀ mí pé don't be annoyed.
Ta ló tutọ́ sí yín lójú? Báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí? Ta ló tutọ́ sí yín lójú, Mummy BJ? Is it not your patient?
Ẹ̀yin náà ti lè gbàgbà.
Is it
Ẹ ṣé bí yẹn ti yẹ kó tutọ́ sí mi lójú, èmi ò ṣe tutọ́ sí wọn lójú.
Àṣẹwọ̀ òkè ṣá. Patient yìí ti tó jẹ́ pé ó ní disability.
Patient ò gbádùn.
Àṣẹwọ̀ òkè.
Patient ò gbádùn. Tó bá sọ fún ẹ pé your head is not, patient wo ló bá sọ fún ẹ pé your head is not correct, ó máa dá padà fún. Tó ń sọ̀rọ̀ tí mò ń fún lóúnjẹ, wọ́n wà òkè, àwọn tó wà òkè ń sọ, àwọn tó wà òkè ni wọ́n tó ń gbádùn, àwọn tó lọ
Ọlọ́run má jẹ́ rẹ́wọ̀n, Ọlọ́run ò ní jẹ́ kọ́ta yín rẹ́wọ̀n rè o.
Ẹ̀wọ̀n kí ni? Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n. Ẹ̀yin pé ẹgbẹ́ tá a máa sọ, àwọn tó wà òkè wà nù wọn tó ń gbádùn, àwọn ló burú jù.
So far they are under.
Mummy Yeti.
Mummy BJ, Mummy BJ.
Mummy Yeti ẹ.
Mummy BJ, ẹ mọ̀ nǹkan tẹ̀ bí ẹ̀ mi. No, ẹ onífìmọ̀, ẹ jẹ́ n sọ kọ́kọ́, ẹ jọ.
Okay, sir.
Mummy BJ, ṣé ẹ mọ̀ nǹkan tẹ̀ fi help wa? Ṣé ẹ rí ìgbà tẹ́ sọ pé ọlọ́pàá wọ́n investigate ẹ suspension? Ṣé ẹ rí lè táwa ń sọ yìí? Kò sí ní tó ń jẹ́ pé èèyàn kan tiẹ̀ wá investigate anything. Kò sí ní tó ń jẹ́ pé èèyàn kan tiẹ̀ tutọ́ síyàn lójú, wọn ń bẹ̀yàn.
Níbo?
Wọ́n alọ́mọkọ tá a gbà ní Iraq, lọ́ọ̀yà ó sàpamọ́ ni láti wá fẹ́ gba ọmọ ilé. Lọ́ọ̀yà kan sọ pé they must not know. Lọ́ọ̀yà hide kiri lọ́ọ̀yà.
Ṣé mọ̀ pé kò sí human rights law ní Asia pẹ̀lú Arabu?
Fóònù ọmọ tó tẹ̀ ti gba fóònù lọ́wọ́ ẹ̀ yóò sẹ́ anything, kò l'access sí anything.
Ẹlòmíà wà nulẹ̀, àwọn ẹbí ẹ̀ máa rò pé ó wà nílùú òyìnbó, ó lè wà nínú àtìmọ́lé fún ọdún pérépéré.
I know how Mommy BJ Mo mọ tí Mummy BJ feel is because he has experience. Àwọn máa wò pé, ah, nílùú mi, ta ló lè dánrú eléyìí, ta ló lè fúrú eléyìí kàn mí Ìbàdàn àbí l'Abẹ́òkúta? A máa mú nǹkan lẹ̀ ni. But, ah, ìlú onílùú la ṣe wà.
Tí Nàìjíríà bá dáa, kò sẹ́ni tó máa wá sí ìlú onílùú. Tí Nàìjíríà bá dáa, kò sẹ́ni tó máa wá sí ìlú onílùú. Nàìjíríà gangan lèmi fight olòṣì làwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ìkà ni wọ́n, ìkà ara wọn nìkan náà mọ̀. Nàìjíríà gangan ló yẹ kí àwọn lady tó sọ̀rọ̀ yìí, lady, àwọn actress, àwọn gbọ́ wọn tó ní platform gidi yẹn, gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló yẹ kí everybody face.
Wọn ò lè ṣe yẹn.
Ẹ tún Nàìjíríà ṣe káwọn ọmọ wọn padà wálé.
Ó wá ń bọ̀ ẹ̀ tó lọ sílùú.
Àwọn tí ìlú tó bá wà tí ò bá pẹ́ fún ẹ, jẹ́ kó padà wálé. Ẹ tún Nàìjíríà ṣe, ẹ má yẹ ká máa rìnrìn rádaràdá kiri. Gbogbo certificate, gbogbo masters tá a kà ní Nàìjíríà, tá a gbòòrò, tá a rù, kò wúlò níbi tá a wà, kò wúlò. Wọn recognize it, we have to read back again. A dẹ̀ fẹ́ kàwé àkàkú ni ìwé tá à ń kà Nàìjíríà, wọn bí wọn kú kàn kà ń bí báyìí. Ìyá ọmọ wọn ò lè wá Nàìjíríà kọ́ wá kàwé tá à ń kà Nàìjíríà. Ìwọ dẹ̀ useless, certificate yẹn dẹ̀ useless. Àwọn Nàìjíríà, àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà gbogbo lè kẹ́fìbọ̀dì wọn. Eléyìí tó ń fi wá sọ̀rọ̀ lórí social media, tó ń wá káwọn kan máa bọ̀ ńlé, ṣé ó wáṣẹ́ fún wọn ni? Ṣèbí ló pẹ́rẹ́ ẹ̀.
Ó ti ṣe fẹ́ fún wọn.
Iṣẹ́ wo ló wá fún wọn síbẹ̀ tó ní ká máa bọ̀ wálé?
Ẹsẹ̀ tí ò lọ́fíìsì, kò lọ́fíìsì bó ṣe wà
Ẹsẹ̀ ẹ̀hẹ́, ó pèrè ní ẹsẹ̀, ò ní ṣọ́ọ̀bù tó fẹ́ fi employ èèyàn.
A máa rìn kiri bí ìgbóná ara ni.
Ó pèrè ní ẹsẹ̀, ò ní ṣọ́ọ̀bù tó fẹ́ fi employ àwọn èèyàn, ò ní iṣẹ́ tó dálẹ̀ tó fẹ́ fi employ èèyàn. Kò sí wọ́ọ̀kì kìíní kankan tó dálẹ̀ fún wọn. Ó ṣe empowerment kankan fẹ́ anybody, ó jẹ́ pé ní ẹsẹ̀.
Mummy BJ. Mummy BJ, ẹ calm down.
Ó dẹ̀ ní ká máa bọ̀ ńlé.
Kí wọ́n máa bọ̀ ọ́n lé sẹ́rí ẹni tó bá débẹ̀ ló lè ròyìn, ẹni tó bá lọ sójú ogun ló máa lè.
Kí náà bá wá jẹ́ ńlé? Kí náà bá wá jẹ́ ńlé?
Wọ́n fi ajá mọ̀ rí.
Kí náà bá wá jẹ́ ńlé?
Mummy BJ, ẹ calm down.
Tó kú dànù yẹn.
Pẹ̀lẹ́ ẹ̀kọ́.
Àwọn náà wá jẹ́ ńlé, kí àwọn bọ̀ ńlé, kí wọ́n wá jẹ́ ńlé?
Ok, ẹlòmíì tí wà ń bẹ̀ yẹn ń sìn, ẹ máa gbọ́, ẹlòmíì tí wà ń bẹ̀ yẹn ń sìn, ó máa ti tó ọdún ọdún ọdún.
Ẹ olùfimọ, ẹ calm down gbogbo yín. Mummy mi ti wá rí i pé mummy bọ́tà mi ṣe fẹ́ make submission ni. Àwọn èèyàn pọ̀ ń sàlẹ̀ gan. Òkè wọn sí bẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo wà ń bẹ̀, mo wà ń bíbà.
Ah.
No, mummy tó ń sọ̀rọ̀, ẹ̀mí kò fẹ́ bá wọn sọ̀rọ̀ shortly. Ẹ ṣe tí ẹ ọ̀hún, ẹ má bínú, ẹ call everybody. Daddy, ẹ call ẹ sà. Daddy ṣàkà just bọ́lẹ̀. Ok, ṣé mo nǹkan tí mi ẹ ò nǹkan tí mo mi yé ti sọ. Ẹ call ẹ sà, mo ní kí mo rí fẹ́ sọ̀rọ̀. Ẹ call ẹ sà.
Ìyá mi ti wà, ìyá mi ṣẹ̀ṣẹ̀ wọlé ń bí.
Mọ́mọ́ Lábísí ṣe wà ń bẹ̀ níṣẹ́ máa yá mi láyè yín.
Adé bí pé ti dé bí mi gbọ́dọ̀ lọ́bi kankan o.
Mọ́mọ́ Lábísí.
Mummy, ok. Ṣé ìsọ̀rọ̀ lọ àbí kí Sísá wọrí.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, mummy tó sọ bí mummy BJ.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣé ní kò nǹkan tí mummy Yétì sọ, ẹ máa calm down ma. Òótọ́ ló sọ. Mi ìfẹ́ go back bọ̀, wá ní láti mọ right ní time pé ká ẹbí tá wà. Wọ́n máa ń fẹ́ ìlú òyìnbó. Àwọn èèyàn máa ń fẹ́ tó bá ti rí pé àwọn àgàgà àwọn èèyàn dúdú tó bá ti sọ̀rọ̀, tó bá ti ní accent, wọ́n fẹ́ máa ride or not, but ìwọ́n tó bá mọ right ẹ̀ wá dúró tán. She was very right. And ìdí bá ti ń ṣiṣẹ́ ló máa èèyàn yóò bá wà òkè, ó wà òkè, kò wá kò bá fọwọ́ bọ̀ yín lójú láti ẹ ti sáìn fún ẹ nẹ́nìtì ní o ṣe big deal. Gbogbo ẹ máa ń ṣẹlẹ̀ àjàrà tá a bá ń ṣẹ́ níbi tẹ́ pé àwọn tó rí wọn bá wà retarded, tó rí wọn òkè púpọ̀, tó yẹn máa ń ṣẹlẹ̀. Àyẹn ò ṣe big deal. Ṣe rọrọ lady ìyá tí kọ́kọ́ sọ tẹ́lẹ̀, mo tọ́kọ́ wá nǹkan akọ́ tọ́kẹ́yìn tó dé. Ṣe rí nǹkan tí lady yìí sọ is very, ó wà right gan, but bó ṣe gbé kalẹ̀ ni ò dáa.
Ọmọ tó gbé gbà ní ò dára.
Bẹ́ẹ̀ ni sà, bó ṣe gbégbá ni ò dáa. Ó right bàjẹ́bàjẹ́, because all the time ló máa ń gbé case àwọn èèyàn tó wá láti Arab wa. Tó máa yọ mi ti rí nìkan fẹ́ pé wọ́n ṣò nílẹ̀ Arab ní Libya tó ń yàgbẹ́ sí yàn lẹ́nu, wọ́n gbé kámẹ́rà yẹn, wọ́n yàgbẹ́ sí Nàìjíríà yẹn lẹ́nu. Ó di wọ́n á yàgbẹ́ torí pé èèyàn wá. Mo rí ọ̀hún fún wọn mi, mo rí báyìí lórí Facebook tó post ẹ̀mí ìmọ̀ bọ́ igbá kìíní ẹ̀ wá lè bọ̀, mo rí. So gbogbo nǹkan tó my treatment, the way táwọn people yẹn tó yẹn treat wọn, àwa náà, àwa they still come on the orí Facebook wá tọrọ owó wá ṣe báyìí. Nǹkan tó fọ̀rọ̀ àìsàn ni pé ẹ̀yin lè ṣiṣẹ́ ìlẹ́kọ̀ọ́ àbí Nàìjíríà ẹ̀ tẹ́sí lọ́dẹ̀ nǹkan fi fìyà jẹ yín. Nǹkan tó sọ òwúrọ̀ dàpọ̀ mọ̀ gbàtà táwọn èèyàn dẹ̀ ṣe gbàtẹ́mi gbọ́, èmi fi pé òkè nǹkan tẹ́ni sọ̀rọ̀ wọ̀ bóyá ṣe bẹ́ẹ̀ ní pé ẹ kíní kan no.
Ó fi tọmọ ta bọ̀, fi tọmọ ta bọ̀, pariwo.
Ẹ o, exactly, but anything tó sọ, kò sí nǹkan tó rọ̀ níbẹ̀ o. Kò rán, kò dẹ̀ lè ṣiṣẹ́, kò lè dáṣẹ́ fún yín. Anything tẹ́lẹ̀ kó máa ṣe yẹn, Nigerian problem yẹn, ó kàn sọ fún Nigerian government problem yẹn, ó kàn sọ fún wa ní pé nǹkan tẹ́ fi ń ṣe wà tó fi ń pa gbòòyàn tó ṣe ń ṣèkà fún yín, ẹ̀ ṣe dúró Nàìjíríà. Ó jẹ́ ṣe 200,000 kẹgbà, bó ṣe jẹ́ 100,000, ẹ lè ṣiṣẹ́ lẹ́kẹ̀ẹ́, lè ṣiṣẹ́ vi, ẹ lè gbogbo nǹkan bẹ́ẹ̀. Nǹkan tó ń fà lábí nǹkan tó sọ, there is nothing wrong in it at all, but táwọn Nàìjíríà wọn bá wà Nàìjíríà tá bá ti gbé nǹkan báyìí, I don't know, but èmi ò rí nǹkan tó ṣe.
Àwọn táwọn ti ń kọ́ Tẹ́lẹ̀, ẹni tára ti ń kọ́ tẹ́lẹ̀ bí àwọn sì fún nípò for the past 3 months, tó bá kàn yẹn, tó bá rí ẹ, máa gbẹ̀nu iṣẹ́ ìpè burúkú níṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀, you are very right, sir. So tó ṣẹlẹ̀ nìyẹn.
Thank you, ma.
All right.
Thank you, ma. Mummy Adébíyìnpé, your turn ma, your submission, ma.
Òun lèmi náà fi sọ yìí pé àwọn tó jáde tó bú Láìdé.
Mummy BJ.
Àwọn tó jáde bú Láìdé.
Mummy BJ sí náà, àwọn èèyàn fẹ́ wá ẹ̀kọ́ wà ń bẹ̀. Mummy BJ wà ń bẹ̀.
Ibi tẹ́ tí wò wá. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Mo kọ́kùnrin, mo kí obìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà.
Kálẹ̀ ìyá mi o.
Orúkọ tèmi ló jẹ́ Adébímpé Aláṣàdúrà.
Ẹ kálẹ́, Mama Adébímpé. Ẹ kálẹ́.
Ẹ kálẹ́. Perspective tèmi ọ̀tọ̀ ni. Oríṣiríṣi gbogbo ìlú, especially Europe, UK, America, wọ́n ní laws tí àwọn èèyàn ń tẹ̀lé. Bá a ṣe wà ní UK, UK ni mo wà, a sì rí àwọn tó jẹ́ wípé èèyàn dúdú ó enslave èèyàn dúdú, èèyàn funfun ó enslave èèyàn funfun. Ẹ jọ, kí ni minimum wage wa ní United Kingdom? Minimum wage wa as of today is £12.60. Èmi Adébímpé Aláṣọ Àdúrà, mo Sọ fún yín lónìí pé ní ìlú yìí, ní United Kingdom yìí, a sì rí àwọn dúdú tó jẹ́ Nàìjíríà tó ń fún ní £4, £6 per hour ní ìlú yìí. Ẹ lè sọ pé mo purọ́. Ẹni tó bá sọ bẹ́ẹ̀ á jẹ́ pé bóyá ẹni náà ṣẹ̀ṣẹ̀ dé ìlú yìí lánàá ni. Ara àwọn tí wọ́n ń gba irú owó bẹ́ẹ̀ ni àwọn tó bá ń seek asylum, tí ó jẹ́ wípé owó tí wọ́n fún wọn ní asylum ò tó, tí wọ́n lọ ṣiṣẹ́ cash pay in hand. Wọ́n lè jẹ́ pé wọ́n bá yàn clean, wọ́n ń ṣiṣẹ́ cleaning, tàbí àwọn tó ń ṣiṣẹ́ níbi iṣẹ́ tó jẹ́ wípé dúdú ló ní ọjà yẹn, tí wọ́n bá wọn ta ọjà yẹn, tí wọ́n dẹ̀ ń san pay under the minimum wage fún wọn. That is called slavery. Irú àwọn èèyàn yẹn, bóyá visiting visa náà gbé wá, bóyá visa kan ti expire tí wọn ò ríṣẹ́, wọn ò lè dúró, wọn ò lè gba union, wọn ò lè ṣe kankan. Torí tá a bá ń sọ̀rọ̀, ká máa sọ ọ̀rọ̀ nípa oríṣiríṣi ìwé tí àwọn èèyàn gbé dání. Àwọn èèyàn wà nílùú yìí tó jẹ́ pé visiting visa ni wọ́n gbé wá, tí wọn ò forúkọ wọn ṣiṣẹ́, tó jẹ́ pé orúkọ olórúkọ náà fi ń ṣiṣẹ́, tó jẹ́ pé tó bá ṣiṣẹ́ £12, ẹni tó forúkọ ẹ̀ ṣiṣẹ́, ó máa gba ìdajì lọ́wọ́ ẹni. Slavery ni wọ́n ń pè yẹn. Having said that, Láìdé Bákàrè kò rí lè sọ̀rọ̀ nípa àwọn tó wà ní UK, America àbí Europe. Àwọn tó sọ̀rọ̀ pẹ̀ ni àwọn tó jẹ́ pé ṣàgálà ni wọ́n ń ṣe, àwọn tó wà ní Libya, àwọn tó wà ní Dubai, àwọn tó wà ní Saudi, àwọn tó wà ní Riyadh, àwọn tó wà ní Oman, àwọn tó wà ní gbogbo Iran, Iraq káàkiri. Àwọn yẹn ló ń bá sọ̀rọ̀. Ṣó ní right àti sọ̀rọ̀ yẹn? Yes, country Nigeria, a ní freedom of speech nípa ẹ̀. Kí ló dé tèmi fi sọ pé mo wá dá sọ̀rọ̀ Láìdé Bákàrè? Nítorí pé Láìdé Bákàrè, ó wà nínú government, ò bá jẹ́ PA, ò bá jẹ́ SA, ó wà nínú government, and that is why tèmi fi ganu sí. Now, Láìdé Bákàrè, because you are in government, whichever aspect of governance you are, you don't talk to people that did not come to the government to borrow money from the government. They are using their hard-earned money to travel. They sell their lands, they sell their houses, they sell whatever they have, they sell their gold, they sell their clothes to travel. Nobody, including me, can challenge them. Níbi tó fi owó wọn ṣe. Ṣóyè yín?
Pàtẹ́wọ́ ló jẹ́ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó lè challenge wọn. In as much tí wọ́n ò lọ sí ọ̀dọ̀, ẹ ṣe tẹ pàtẹ́wọ́ fún mi, in as much tí wọ́n ò lọ sí ọ̀dọ̀ Ọ̀ṣun State governor ọ̀gọ̀ government, tí wọ́n lọ sọ́dọ̀ Ọ̀yọ́ State government pé mo fẹ́ travel o, ẹ fún wa lówó o, ẹ ṣe, ìgbà yẹn ni ẹni tó wà ní government lè sọ pé ẹ dúró, àfún yín lówó, ẹ ṣe ṣiṣẹ́ báyìí, ẹ ṣe ṣiṣẹ́ báyìí. Now, ṣàgálà, èló ló ń gbà ní Saudi? Tí mo ní àbúrò kan ní Saudi, mo mọye tí wọ́n ń gbà ní Saudi. Tó bá ṣe ṣàgálà ní Saudi, at least wàá gba bíi between 120 and 150,000 naira. Ṣàgálà jẹ́ iṣẹ́ ọmọ ọ̀dọ̀, pé ilé ló máa dúró sí, ìyá mi wà nílé, èmi fẹ́ lọ ṣiṣẹ́, ìwọ ló máa bá mi tọ́jú ìyá mi, ìyá mi yàgbẹ́, nǹkan tó ń pè ní home care níbí táwa ń ṣe, òun ni àwọn ṣàgálà ń ṣe. But they live in, bá a ṣe ní live in náà ní United Kingdom ń bí, but they are, according to the whatever they pay, they pay them between 120, 150, 170,000 naira. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, with all due respect, àwa máa ń lọlé lójoojúmọ́ ẹ lọ́dọọdún, bóyá àkìlẹ̀ kì í ríran ni. Èmi ò rò pé ọmọ ọ̀dọ̀ kankan yàtọ̀ sí ọmọ ọ̀dọ̀ tó bá wà lọ́dọ̀ Ṣadé Ọkọyà, tó wà lọ́dọ̀ Fúnkẹ́ Akíndélé, tó wà lọ́dọ̀ àwọn olówó, àwọn olówó, àwọn governor, bóyá lọ́ ṣe lè rí ₦170,000 gbà lóṣù. Having said that, èló ni minimum wage Nàìjíríà tí ọmọ ọ̀dọ̀ kankan máa gba 170,000? Minimum wage Nàìjíríà, 70,000 náà ṣì ń pè. Àwọn kan ò tí ì san, state kan, àwọn state kan wọn ò tí ì máa san. Ibi tí mò ń lọ ó yàbọ̀ síbi ọ̀dọ̀ tí mo kàn ń yí Gbà ló yàtọ̀. Reason tí Láìdé Bákàrè, torí pé ó wà nínú governance báwọn ẹ tẹnu governance of that Ọ̀ṣun State, and this is one of the states in Nigeria, o ò ní right láti query anybody tí ò bá wá tọrọ owó lọ́wọ́ governor tàbí tí kì bá ṣe government ló ń rán jáde láti lọ ṣiṣẹ́ tó fẹ́ wù ṣe nìyẹn. Owó ara wọn náà fi lọ. Èèyàn kankan ò ní right láti condemn anybody, láti sọ pé nǹkan báyìí, ibi tó ń lọ yẹn kò yẹ kó lọ. Ẹ jẹ́ kán lọ, nítorí wọn bá rí á padà, àwa tí wàá padà wálé. Mélòó mélòó irú wọn ta ti rí tí wọ́n lọ tó padà wálé? Lady kan, Aṣíwájú 143, ó sọ̀rọ̀ lórí TikTok, ayé ẹ̀ ti da, ó ṣe ṣàgálà rí. Bọ́lá ọmọ Èkìtì, ayé ẹ̀ ti dáa, nígbà tó padà wá sí Nàìjíríà, ó ṣe ṣàgálà rí. Ọ̀nà oníkálukú yàtọ̀. Ẹlòmíín láti lọ forí jágbó kó lè cool brain ẹ̀ láti padà wá. Tó bá padà wá sí Nàìjíríà, kó forí jágbó. Irú èmi, mo ti wà ní United Kingdom 21 years ní ẹjọ́. Kí ló tí mi ò padà lọ sílé? Mi ì tí actualize dream mi ni. Tí bá actualize dream mi, gbogbo Yorùbá sọ pé ilé làbọ̀ sí mi oko. Ó yẹ kémi gan ti padà sílé. Ibikíbi tó bá wà, ó bá jẹ́ Amẹ́ríkà, ó bá máa fi silver kó máa fi gold kó máa fi fún wa lóúnjẹ, ilé làbọ̀ sí mi oko. Ṣùgbọ́n nígbà tí ilé ò bá dáa, tí a ní security tó yanrantí, a lè lọ. Láìdé Bákàrè, mo sì wà lórí case ẹ̀ yìí pé kí ló dé tí ò fi ní right àti sọ̀rọ̀ yẹn, torí pé ó wà nínú governance ni. Tí Láìdé Bákàrè bá fẹ́ sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, a jẹ́ pé ó ti empower àwọn youth, ó ti ṣe program kan tó máa sọ pé tó máa title ẹ̀ ní empowerment for the youth. Kò ń ṣe owó ló ń jẹ́ empowerment for the youth. Ká fún youth ní good direction, ká fún wọn ní good education, ká create awareness fún wọn ibi tí ojú wọn ò dé, ká rí àwọn ìyá lọ́jà, ká bá wọn sọ̀rọ̀. Àwọn obìnrin kan wà lọ́jà tó jẹ́ pé wọ́n ń ta ta, wọ́n ń kiri, bẹ́ẹ̀ ni wọ́n máa gbé ọmọ wọn pọ̀n. Ẹ jọ̀ọ́, empowerment of ìyálọ́jàs, yeah, like the market women, kì í ṣe pé ká fún wọn lówó nìkan. Tẹ́ bá ṣe creche sínú ọjà, tí ẹni tó ń lọ tọ́ ata tó bẹ̀ pé tó bá gbé ọmọ òun sílẹ̀ fún wákàtí 4, àwọn kan wà níbẹ̀ tí wọ́n máa bá òun dúró tì í, ká employ àwọn èèyàn tí wọ́n wà nínú creche yẹn, à ń provide iṣẹ́ fún àwọn tó máa bá wọn dúró tọ́ àwọn ọmọ wọn, which we do here in our community, tó máa bá wọn dúró tọ́ àwọn ọmọ wọn fún 2 to 3 hours. Àwọn ìyá yẹn wọ́n á dẹ̀ lè lọ ṣiṣẹ́. Irú program empowerment wo ni Láìdé Bákàrè gbé sílẹ̀ nísìnyí? Maggot tá à ń pè ní ẹjọ́, kí ló yí, kí ni Yorùbá maggot? Ìdun àbí ìdín?
Ìdín.
Ìdín, yes. Wọ́n commercialize ẹ̀, wọ́n breed ẹ̀ commercially to help láti lè àwọn ẹlẹ́dẹ̀, àwọn ẹja, àwọn adìyẹ tó jẹ́ pé tó bá ti breed ẹ̀ commercially, ó máa lè help láti jẹ́ kí owó àwọn oúnjẹ àwọn adìyẹ, oúnjẹ àwọn ẹja kó wá sílẹ̀. Àwọn empowerment bẹ́ẹ̀ yẹn, tí àwọn youth wa tó bá rí wọn kọ́ wọn, tí wọ́n dẹ̀ fún wọn ní owó táṣẹ́rẹ́, tẹ́ fún wọn níbì kan tó ti máa lọ ṣe, tẹ́ dẹ̀ rí pé tí wọ́n dẹ̀ lè ṣe ó wà. Many people want to work, kò sí owó. Government cannot provide. Government is talking about empowerment. Instead, government is going to parties. Government are sewing clothes, ₦800,000 lẹ́ máa fi rán aṣọ. Aṣọ tí Láìdé bá wọ̀ lọ sí party, kó wá sọ iye tí wọ́n fi rán. Instead of you to push the agenda of youth, youth empowerment, sustainability of things that youth can do in Nigeria, you don't push that agenda. That is why people are attacking her.
Ẹ bá pa tap ẹ ká gbé dé 20.
Yeah. You are not pushing the agenda for the youth. You just come and bash the youth without pushing the agenda of how the youth will move forward. There is a youth in Akure, Tikish Farm. Kìíní ló ń sìn ẹja.
Ẹja.
Bẹ́ẹ̀ ni, àwọn University of Agriculture tó wà lákùrẹ́, wọ́n kó àwọn èèyàn bíi 20 lọ síbẹ̀ kó máa kọ́, kí ó kọ́ lọ kọ́ the act of smoking, the act of kínní. Ẹjọ́, èèyàn mélòó ní gọ́ọ̀mẹ̀ntì wa tó ti ra oven? Oven yẹn, owó ńlá náà fi ń build ẹ̀.
Tó ti ṣe kékeré, oríṣiríṣi lè ló wà, tó tiẹ̀ ti ṣe the medium size fún láti empower wọn pé kó lọ máa kó ẹja, káwọn tó ń ṣe ẹja, kó àwọn tó ń ṣe ẹja kó lè máa pọ̀ sí, kó máa di ẹ, kó máa kó kẹja, kó máa ṣe ẹja ẹ yíyan, kẹja lè wálẹ̀, kí mọ̀kẹ́nu lè rí ẹja jẹ. Èyí tí a fi ń fi orí ẹja tó jẹ́ pé orí ẹja wọn kàn fi sínú pot ni, wọ́n á rò pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Madam Olúṣọlá, mo rí yín, wọ́n á rò kí àrùn ẹ̀ kó lè wà nínú pot, kó lè wà nínú ọbẹ̀ ńlá. Láìdé Bákàrè, you are in government. You don't talk about people that you have not empowered. You have empowered the youth by giving them education, by creating awareness, stating workshop for them, putting out the agenda there, giving them money, giving them microcredits. Then you can come out and say, àwa ń tiwa ní Ọ̀ṣun State o, a ti ṣe lè fáwọn youths. We have empowered 200 youths in the art of piggery. We have empowered 200 youths in the art of pé cultivating of maggots and this and this and that. Nítorí náà ní pé mo bẹ̀ ẹ̀yin youths tẹ̀ ń travel, tẹ́ lọ ṣe ṣàgálà tí owó ò sí ń bẹ̀, tẹ́ ń waste owó lọ ṣe ṣàgálà, kẹ́ ẹ wá ká wá kọ́ yín ní nǹkan. You cannot just bash them emotionally, trash them psychologically without giving them I submit my case.
God bless you, ma.
I remain yours. Olùkọ́ Aláṣàdúrà ẹgbẹ́ mi sísàlẹ̀. Thank you.
Thank you, ma.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ká wẹ́ kí winners, ẹ̀yin ló kàn mà. Winners Sagari sá.
Àwọn firebrand ló kó wá lálẹ́ yìí o.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí winners kan sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Winners, yes sir.
Daddy Isaac, God bless you, sir. Mo máa really enjoy yín, ẹ pẹ̀lẹ́ sir.
Yes, sir. Yes, sir.
Ẹ sister wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀. Ìgbà tẹ́mi náà kọ́kọ́ wá sí ìlú yìí, nọ́ọ̀sì ni wife mi, wọ́n dẹ̀ bèèrè lọ́wọ́ mi.
Ẹ sọ̀rọ̀ sókè.
Nígbà tí wàhálà yẹn dé, wọ́n ní sí màmá mo ní bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí mi ò ní ṣe fún un.
Network yín ti lọ.
Sorry, wọn ẹnu bọ́ọ̀sì. Nígbà tí mo bẹ̀rẹ̀, wọ́n mú mi lọ sí ìkan pé tí màmá ṣiṣẹ́ ní care home. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. First day tí màá kọ́ débẹ̀, mo sá lọ ni. Ìgbà tí mo rí ìgbẹ́, ìgbẹ́ tí mi ò rí rí láyé mi, mo sá dànù. So but mo wá wò pé báwo mo fẹ́ sanwó school wa yìí, I have to do this thing. Mo padà, mo wá rò pé èmi tí mo, I'm into photography when I was in Nigeria. Ṣé understand sí? Gbogbo nǹkan tí ẹ máa rẹ̀ ṣe láyè, ìwà yín ó matter a lot. Àwọn people tẹ̀ ń take care, ẹ máa wò wọ́n bí, ẹ máa wò wọ́n bí pé mọ̀mọ́ yín ni, ẹ máa wò wọ́n bí ẹni pé bí bàbá yín ni, bẹ́ẹ̀ ṣe máa wò wọ́n. Ẹ bá ti wò wọ́n bẹ́ẹ̀ ni, ẹ ní máa ní nǹkan tí ò ṣe sí wọn. Àwọn náà wọ́n máa ń like yín. Ṣe rí àwọn ọ̀rọ̀ tí mọ́mí wa sọ lẹ́ẹ̀kan yẹn? Ṣe rí àwọn Nàìjà wa, wọn burú bí tí mo ti ṣiṣẹ́. Ó padà yá, inú mo bẹ̀rẹ̀ sí enjoy iṣẹ́ yẹn. Mo wá ń ṣe débi pé wọ́n wá hate mi sí i. Ah, wọ́n á pé kí ló ṣẹlẹ̀? Ẹni tí mò ń take care, ó like wọ́n máa kọ orin fóun. Ó like wọ́n máa kọ orin. Orin yẹn wọ́n pè ní Ebenezer Màrè o, ibi tẹ́ ràn wá lọ́wọ́ dé. Mo sọ like orin yẹn. Mo máa ń kọ fún resident mi. Inú ẹ̀ dẹ̀ máa ń dùn. Àwa máa yọ̀, á máa sọ fún ọmọ ẹ̀ pé, Oh, he sing for me today, I'm very happy." Kẹ́ máa imagine irú àwọn kan bẹ́ẹ̀. Lára àwọn ọmọ Nàìjíríà tájọ́ ṣẹ́, wọ́n dẹ̀ lọ sọ fún wọn wípé mò ń bully ẹni pé olórin mo pé mo máa ń bú wọn, mo máa ń ṣe pé kínní. Ọlọ́run ló yọ wípé orin Ebenezer yẹn, wọ́n translate orin yẹn. Wọ́n ní láti lọ, wọ́n ní láti pé, wọ́n ní láti lọ, wọ́n pè mí, wọ́n sọ́mọ̀ mi pé ó ní pé mò ń bully àwọn kìíní.
Ẹ̀yin náà ṣe kọrin òyìnbó.
Wọ́n ní mi ò sọ anything, pé wọ́n ní mo kàn máa ń kọrin fún wọn ni. Wọ́n wá lórin wọn mò ń kọ. Mo kọrin, wọn ní, "No, no, you are wicked." Ẹ lè believe pé ibi tó lọ máa bá mi ṣe, wọ́n wá lọ Google orin yẹn, wọ́n wá play ẹ̀. Àwọn tó kọrin yẹn, wọ́n translate ẹ lọ wò ó. Nǹkan tó máa fi save mi nìyẹn. Pé wọ́n translate ẹ̀ pé orin Ọlọ́run ni, pé mo kàn ń kọrin láti just to make them happy. Bọ́lọ́run ṣe yọ mí nìyẹn. So àwọn èèyàn wa gángan ni ò dá mà. Àwọn èèyàn wa tá a jọ ń ṣe papọ̀ yẹn, àwọn yẹn ni ìkà. Till now, mo enjoy iṣẹ́ yẹn because mo ní inú kan. Ẹ máa wo àwọn people yẹn, wọ́n tutọ́ sí yín lójú, wọ́n tutọ́ sí yín lójú. Ẹ máa wò wọ́n bí pé parent yín ni wọ́n. Àwọn tó má dẹ̀ gbé lọ sọ́dọ̀ àwọn disable yẹn, case tí wọ́n yàtọ̀. Àwọn táwọn bá bá àwọn àgbàlagbà iṣẹ́, even àwa gan alágbàlagbà nílé, ẹ máa rí pé tó máa ti dé level kan, age yẹn ó máa affect wọn. If àwa àti wàwa wa fúnra wa, age yẹn máa affect wọn, máa ṣe bí ọmọ kékeré. Bẹ́ẹ̀ náà lẹ ṣe máa wò wọ́n. Ẹ máa come down to their level, ẹ máa bá wọn ṣeré, ẹ máa múnú wọn dùn.
Èmi tí mi bá débẹ̀, in fact, wọ́n tún máa ń pè mí pé kí n jọ, ṣé mo lè wá dúró ti ẹnìkan, ṣé mo lè wá ṣe bẹ́ẹ̀. Mo ṣe ń ṣe, mo lè enjoy life mi. Èmi ò rí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Tó máa ti yàgbẹ́, èmi mo sọ pé mo fẹ́ kó gbẹ́. Mo ẹ̀mí èmi ò ń wo ìgbẹ́ yẹn, pants yẹn mò ń wò ní tèmi. Mi ò ń wo ìgbẹ́. Pants tí mo máa gbà yẹn lèmi máa ń wò ní tèmi, ò tiẹ̀ kí n rí ìgbẹ́ yẹn rò rárá. Tó tí máa débẹ̀, máa sáré ṣiṣẹ́ mi, máa clean wọn, máa bá wọn ṣeré. Ètò bá jó, máa bá ṣeré, máa ṣe everything, máa fọwọ́ pad fún ṣe everything. Ìgbẹ́ mélòó náà ń yà? Ẹsẹ̀ ẹlòmíì ká lọ sẹ́yìn báyìí, mi ò rúrú àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ rí. Mo máa clean yẹn, máa ṣe, máa nù, máa ṣe everything, máa nù. Bí bá tiẹ̀ ti ń ṣe inú tèmi máa ń dùn.
Oh my God.
Yeah, because owó tí mo rí yẹn, ah, mo mọ iye tí mo ọdún mo fi ṣe Nàìjíríà náà. Ó ti dé bíbí mo fún àgbà tí mo kọ́ dé lu yìí, mo sọ fún wa, mo sanwó school, mo jẹ́ nìkan fún ẹni 5 million Nàìjíríà. Mi ò lo wọ́n, mo ṣe one month, mo ti sẹ́, mo sanwó yẹn tí wọ́n rí owó yẹn Nàìjíríà ni. Ẹ wo wọ́n ṣe pa wọ́n ní Benue. Wọ́n máa ń pè mí ṣeré ṣeré lé ní pàápàá. Mo ti ẹ kíní kan, àwọn gba àwọn ọ̀rẹ́, àwọn èèyàn pọ̀ tán depend lé wa lórí àwa tí ẹ pé ìwọ nìkan tó wà níbí lásán. Ẹ wo, ẹ lọ wo fóònù yín, ẹ tí ò bá ń ṣèkà, ẹ lọ wo àdúrà àwọn tó depend lé yín lórí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe nǹkan tán máa tí ẹ pé á máa táwọn èèyàn máa ronú. Àwọn èèyàn depend wa lórí seriously. Ní family kan, ní ilé ọ̀dọ̀ ọmọ, ní ọ̀dọ̀ ọmọ, ní ọ̀dọ̀ ìyá ìyàwó, lọ́dọ̀ àwọn ọkọ, lọ́dọ̀ ọkọ, àwọn èèyàn depend wa lórí pé àwọn believe pé ẹ̀yin wà ní báyìí.
Ọ̀rẹ́ sì máa gbá tiẹ̀. Ọ̀rẹ́ máa gbá Emergency
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa fi sọ́kàn pé àwọn tó dẹ̀ gba sí tó gba COS wa, àwọn yẹn náà, wọ́n gbogbo ẹ̀ ní wọ́n ẹ̀ka gbogbo wọn ní kẹ́ lọ, wọ́n tiẹ̀ tún ní kẹ́ lọ, wọ́n tún ní kẹ́ tó kán tó gbé yín wá sí ìlú yìí, wọ́n ní kẹ́ lọ ṣe ẹ̀ kí ni wọ́n ti ẹ̀ porúkọ ẹ̀ náà? Wọ́n máa ní kẹ́ ó láwọn exam kan tó máa ní kẹ́ lọ kọ́, kẹ́ lọ ṣe everything. Táwọn tó gba COS yẹn wá, tó fi gbé yín wá sí ìlú yìí, gbogbo ẹ̀ lẹ́kọ́ ẹni àìsàn fẹ́wọ́ ẹ fẹ́wọ́ ẹ fẹ́wọ́, but you are already there now. Ẹ má jẹ́ ká complain, ẹ má jẹ́ ká máa fi inú dùdùn ṣe. Ẹ jẹ́ máa take àwọn ẹ̀wọ̀n, kì í ṣàgálà la wà.
Thank you.
Ìlú tàwa lófin, wọn lè treat yẹn anyhow. Ó lófin. Tó máa ti ṣe nǹkan fún yẹn, ẹ report wọn, ẹ report wọn. Tí manager bá ti mọ̀ pé máa iṣẹ́ yín, òun ká máa support yín ni. Ibi tí mo wà, mi ò nídìí COS. Ìyàwó mi nọ́ọ̀sì ni, but wọ́n sì ń fi COS lé mi káàkiri kí wọ́n bá kúrò lọ́dọ̀ wọn, kí àwọn ọmọ wa wọn kí wọ́n kúrò bẹ́ẹ̀. Wọ́n fi COS lé mi káàkiri. Ẹ jẹ́ ká máa ní ìṣòro, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan.
God bless you, ma.
Thank you, ma. Thank you, sir. Madam Olushola, your turn. Thank you for your good submission, winners of God. Thank you. Ẹ máa yá mi láyè yín, sir. Thank you. Ẹ jẹ́ kí Madam Olushola, your turn.
Ẹ káalẹ́ o.
Ẹ kàlẹ́ ma.
Ẹ kálẹ̀, ìyá wa. Ẹ bá ń fọ́n ní coke, ẹ fọ́n coke.
Kí n fi clear throat mi. In fact, Madam Adebimpe, my darling sister, she has said a lot. And Yeti 70 also, she has touched some area. Jerry, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lọ́wọ́ àǹtí BJ yẹn tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Jerry, wọ́n take in tó ń ṣẹlẹ̀ personal. Kò dẹ̀ wọn mímọ̀ bóyá nọ́ọ̀sì ni wọn o. Jerry, àwọn Nigerian nurse wa, tí wọ́n bá wá sí Europe, wọ́n máa ń rí bí ìyà because the way they behave ní Nàìjíríà, bí ìgbà tó yẹ pé wọ́n gbàjúṣe nọ́ọ̀sì yẹn lọ. Tẹ́ bá lọ sí hospital, the way tí àwọn nurses yẹn ṣe máa ń behave, wọ́n máa ń sọ̀rọ̀ àwọn dọ́lọ́n lé patient lórí ni. Tó bá yẹ pé character yẹn náà gbé wá sí Europe, wọ́n máa dọ̀ bí ìgbà tí wọ́n enslave wọn. There is rules and regulation. Ìlú tá a wà, ìlú tó lófin ni. Òfin tí ó de àwa tá a jẹ́ dúdú ló de òyìnbó tó wà ń bẹ̀. Ìwà tí tóyìnbó bá wù, tí wọ́n ìwà tí dúdú bá wù, tí wọ́n bá fi lè fi punish ẹ̀, òun náà ni wọ́n ní òyìnbó wọn aláwọ̀ fún bí tí wọ́n tó jọmọ̀ lu wọ́n máa wù. The same measure náà fi measurement náà fi máa weigh punishment fún wọn. Kì í ṣe pé bóyá nítorí pé o jẹ́ dúdú àbí nítorí pé o jẹ́ kìíní.